Inú àwọn olóṣèlú jẹgúdújẹrá ọ̀jẹ̀lú ẹgbẹ́ wọn, inú wọn máa dùn, àwọn náà máa lé irú nǹkan yẹn pé káwọn ò lè káwọn fi sílẹ̀ fọmọ. Ṣùgbọ́n ilé tá a bá fi tọ́mọ, ìrì ni ó padà wó. Nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú olóògbé Àlàó Akálà, ó lè jẹ́ ìdùnnú fún àwọn ẹbí wọn o, ó dẹ̀ lè má jẹ́ ìdùnnú. Ọ̀nà tí ó gbà jẹ́ ìdùnnú ni pé dúkìá yìí pọ̀ rẹpẹtẹ. Ìbéèrè mi rèé, ọdún mélòó ni Àlàó Akálà ló fi ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ìyẹn ní. Ẹlẹ́kejì, ṣé àwọn nǹkan tó kó jọ yìí, ṣé kò pọ̀jù fọmọlúàbí? Ṣé kò pọ̀jù fẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run? Ṣé kò pọ̀jù fún ènìyàn ẹlẹ́ran ara tó gbàgbọ́ pé ẹsẹ̀ mẹ́fà nílé ayé? Iṣẹ́ wo ni Àlàó Akálà ń ṣe kó tó di gómìnà, kó tó dòṣèlú? Gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ bẹ̀rù Ọlọ́run.